Ńlá arọ́ funfun ni. Àgànná ìsìn tán mú lọ́wọ́ kan báwọn. Bí èèyàn ọba kíyèsí, a máa di wèrè tí ó padà jájá.
Kúnlé kọ́ yìí.
Ìwọ. Ìwọ.
Ẹ mo dé o, mo dé o, mo dé o, mo dé o.
O ti kúlẹ̀.
Mo dé o, mo dé o.
Bàbá, ẹ má bínú. Ẹ ní àgànà ni, kì í ṣe wèrè.
Kì í ṣe wèrè, àgànná nù. Àwọn míì àtún máa pè ní gángangan. Ìyún ò ní bẹ̀rẹ̀ wèrè. Yóò lápẹ̀rẹ̀. Ẹ̀yìn bíi kírun ó kún, ká sọ ọ́ ya, ká kun málámálá ojú, kí àǹtí Àkànkẹ́ ọyọ lókèrè báyìí. Ká ní bọ́dà Sákírù ní ń bọ̀ yìí o.
Ta ló béèrè?
Kúnlé ni mà.
Ok, alright. Mò ń bọ̀, jẹ́ kí n lọ bẹ pé Kúnlé wá.
Ẹ ṣé mà.
I paid him €100 kó bá mi gbé ẹni wá ìdẹ̀ dáhùn látàárọ̀. Is that good?
I know you truly love me. I know. But pardon me, how do I present mad woman as my mother-in-law?
Now mo fẹ́ kẹ́ gbọ́ o. Ebenezer Obey, Disobey àti Sunny, wọ́n ti sign wa báyìí. Wọ́n dẹ̀ ń ṣe visa wa lọ́wọ́lọ́wọ́. A máa lọ sí North Korea. So a gbọ́dọ̀ kọ orin yẹn kó bára mu. Mi rẹ̀ fẹ́ jam key union ni mo fẹ́ ṣe ti gbọ́ 3 4.
You have a choice. Move in with me or we quit.